Ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ẹ kú dédé àsìkò yìí káàkiri gbogbo àgbáńláyé. Ìròyìn ìṣẹ́jú àyá láti iléeṣẹ́ Jígí Alára 24, Ọ̀dẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá lóníròyìn. Ìròyìn náà rèé o. Mo ṣiṣẹ́ abẹ nígbà márùn-ún kí ẹsẹ̀ mi lè gùn sí àti àtúntò eegun nígbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n ó yíwọ́ fún mi. Elaine Fu, ẹni ọdún 49, ló sọ báyìí o. Mo tọrọ àforíjì fún bí ikọ̀ Nàìjíríà ṣe lulẹ̀ ní ìdíje Olympics, mínísítà eré ìdárayá ló sọ èyí o. Ẹ máa gbóríyìn fún iṣẹ́ ọlọ́pàá láwùjọ. Agbẹnusọ àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Olúmúyìwá Adéjọbí, ó gba àwọn aráàlú nímọ̀ràn. Àjọ agùnbánirọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti pariwo síta pé ìròyìn òfegè ni ìròyìn kan tó sọ pé àjọ náà ti ṣe àfikún 70,000 sí àpò owó àwọn agùnbánirọ̀ láti máa san bí owó oṣù tó kéré jùlọ. Wàhálà bẹ́ sílẹ̀ lásìkò ọdún iṣu tuntun ní ìpínlẹ̀ Ondo, ọ̀pọ̀ èèyàn sì di èrò àtìmọ́lé. Iléeṣẹ́ bẹntiró Dangote, àwọn olùtajà wọn ń retí bí ọjọ́ tí wọ́n dá láti gbé ọjà fún wọn ṣe tún yẹ̀. Níbi ìwọ́de ebi ń pa wá ní ọta ìbọn àwọn jagunjagun ti dá ìfun àbúrò mi lù ó, ẹ̀gbọ́n Ismail Mohammed tó dolóògbé sọ̀rọ̀ tẹ̀dùn ọkàn tẹ̀dùn ọkàn. Ẹbí méje kú látàrí májèlé oúnjẹ ní ìpínlẹ̀ Sokoto. Ará ìlú Èkó kan tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ fi ẹ̀sùn kan ilé ìjọsìn wípé wọ́n wó ilé tí òun ń gbé, ó sì ń bẹ̀bẹ̀ fún ìrànwọ́. Inú ẹkún ni àwọn ẹbí kan wà nípínlẹ̀ Jigawa bí àwọn ọ̀dọ́bìnrin mẹ́ta ṣe rì sínú ibú kan níbi tí wọ́n ti ń já kókó tí àwọn nǹkan ọ̀sìn wọn yóò jẹ. Tó kì í dùn kó pọ̀. A ní jù báyìí lọ lábala ìròyìn ìṣẹ́jú àyá láti iléeṣẹ́ Jígí Alára 24. Orúkọ tèmi ò yípadà, Ọ̀dẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá. Ẹ má gbàgbé láti bá wa subscribe sórí ìkànnì fún àwọn ìròyìn ajá àbálẹ̀. Títí di ìgbà mìíràn tá ò fi rẹ̀ àtayọ̀ pàdé, ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.